أشهد أن محمدا رسول الله.
A dú ọpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a gbé títóbi fún Ọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Àánú Ọlọ́run kó máa bẹ pẹ̀lú rẹ̀ àtàwọn ará ilé àtàwọn sàhábà àti gbogbo àwọn ẹni rere tí wọ́n máa rìn lórí ìlànà wọn lọ fi di ìjọ kẹyìn. A kíra wa ní ọkùnrin ní obìnrin, a kú àlùbáríkà ọjọ́ tèní, Ọlọ́run jẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. A dúpẹ́ púpọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tó fi ámànà tó ṣe pé kìí ṣe agbára wa, ọba tó ṣe oore yìí fún wa tó ṣe pé kìí ṣe agbára wa, ọba tó ní kí irúfẹ́ àyè àlùbáríkà báyìí kó máa wà ní ibi tá a wà yìí. Ọpẹ́ ni fún Ọlọ́run. Kò sí ohun tá a lè ṣe ju pé ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lọ, nítorí pé inú wa dùn, ayọ̀ wa kún ní pé kí mọ́sálásí kó máa pọ̀ sí báyìí nílùú Benin. Fáàrí ńlá ni, ìdùnnú ńlá ni. Àwa bẹ̀ Ọlọ́run ọba, gbogbo àwọn tí wọ́n ṣe olùgbọ̀wọ́ ètò yìí, bẹ́ẹ̀ látorí àwọn ṣẹ́fù wa, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rẹ̀, Ọlọ́run bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn, nítorí pé gbogbo wa náà láti gbọ́ nínú àwọn kútúbà tó wà lọ, kẹ́yàn kọ́ ilé Ọlọ́run, gbogbo ohun tó wù kí Ọlọ́run bá fún yàn láyé, bẹ́yàn ò bá tí ṣe ti Ọlọ́run, kó mú ẹ̀tọ́ Ọlọ́run ọba fún Ọlọ́run ọba ń bẹ̀, ó kù díẹ̀ káàtó. Ìjọ tẹ̀yàn bá ṣe irúfẹ́ nǹkan báyìí, yóò ṣe Alhamdulillah, òun náà rí nǹkan gbé sílẹ̀, nítorí pé gbogbo ohun tó wù ká gbé sílẹ̀ nínú ọlá, nínú ilé, tí ò bá ti jẹ́ ti Ọlọ́run ọba, ó kù díẹ̀ káàtó. Àmọ́ tọ́lọ́run ọba yóò máa bẹ ń bẹ̀ lọ gbére, táyé ó máa fi di ayé, àtìgbà táyé ò ní di ayé mọ́, yóò wà ní àkọọ́lẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba. Kútúbà wa lénìí, a sọ díẹ̀ fún ara wa nípa ọ̀rọ̀ hajj. Àsìkò tá a wà, àsìkò tí gbogbo wa mọ̀ pé àsìkò hajj ni. Ẹni kálukú nísìnyí láwọn tí Ọlọ́run bá bù láṣìírí pé kí wọ́n lọ, wọ́n ti wà nù palẹ̀mọ́. Abẹ́ Ọlọ́run, gbogbo ẹni tó ti wà nù palẹ̀mọ́, Ọlọ́run ṣàṣe ní rọrùn fún wọn. Ọlọ́run má bà rísíkì wọn jẹ́, Ọlọ́run ṣọ́ wọn lọ, kó ṣọ́ wọn padà wá bá wa. Iṣẹ́ náà kó ṣe rọrùn fún wọn Ọlọ́run ọba. Àwa tá àwa lọ tó ṣe kó sì wu àwa náà pé ká lọ, àwa la fẹ́ bára wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ hajj, Ọlọ́run ọba ó sọ fún Ànábì wa Ibrahim alayhi salam pé kó pèpè pèpè pè àwọn ènìyàn fún ọ̀rọ̀ hajj. Ẹ wá wo pípè tí Ọlọ́run ní kí Ànábì Ibrahim ó pèpè nígbà ni. Kí ló fẹ́ fi pè àwọn èèyàn? Ṣé pípè ohun tó fi pè èèyàn sí hajj nígbà ni, ohun ẹ̀ náà ló dé Benin, ló dé Europe, ló dé Asia, ló dé America? Tí tóbi Ọlọ́run ọba nìyẹn, ní pé ọ̀rọ̀ hajj ohun tó tóbi púpọ̀ ni. Ọlọ́run jẹ́ oyé wa pé kó pè àwọn èèyàn máa wá, ya'tuka rijalan, ẹlẹ́sẹ̀ ó máa wá, oníkan ọ̀gùn ó máa wá, wọ́n máa wá láti ọ̀nà jíjìn ní gbogbo ibi tí ẹnì kọ̀ọ̀kan bá wà. Bẹ́ẹ̀ sì nílé ní ọ̀rọ̀ hajj lé ní. Tẹ́yàn bá wà ní Saudi, yóò rí pé ẹlẹ́sẹ̀ ń wá sí hajj, ẹni tí ń rin ẹsẹ̀ ń wá, láwọn tó ṣe pé ràkúnmí ni wọ́n ń gùn wá, wọ́n wá sí hajj. Àwọn tí wọ́n ń gbé ọkọ̀ fi wá, wọ́n wá sí hajj. Àwọn tí ń gbé bàtò wá, wọ́n wá sí hajj. Àwọn oní avion, wọ́n wá sí hajj. Tó fi yé wa pé ìpè tí Ànábì Ibrahim pè ń jọ́ ni ìpè kan tó ṣe pé láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Ìpè ni àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run tí fi ń yé wa pé ọ̀rọ̀ hajj ọ̀rọ̀ yẹn ni. Ọ̀dà béèrè mi ni pé ọ̀rọ̀ hajj jẹ́ ọ̀rọ̀ yẹn fún tani? Tani hajj jẹ́ ọ̀rọ̀ yẹn fún? Hajj jẹ́ ọ̀rọ̀ yẹn fún ẹni tó bá ní agbára rẹ̀, man istata'a, ẹni bá ní agbára rẹ̀. Ìyẹn pé kíní kan wà ń bẹ̀, ọ̀rọ̀ agbára wà ní hajj. Tó ẹwà síkò tá a wà, ọ̀rọ̀ hajj gbowó, ó jẹ́ sùsì fún ẹnì kọ̀ọ̀kan. A fi aṣọ fúnra pé kò tó sùsì, kò tó bànújẹ́. Ẹ má jẹ́ àfi ṣe ìrònú, ẹ má jẹ́ àfi bànújẹ́. Bẹ́ẹ̀ ò bá ti lágbára kankan, kìíní ni kìí ṣe ọ̀rọ̀ yẹn fún yàn máa. Nígbà tí ò bá ti ságbára tó tí ì bá ṣe ọ̀rọ̀ yẹn fún yàn, Ìsìláàmù ibi tó dádé, Ànábì wa Muhammad sallam, Ànábì wa la àwọn ọ̀nà kankanlẹ̀ fún wa pé tá a bá ń rin àwọn ọ̀nà yìí, a máa gba ládá ẹni tó lọ sí Mákà náà, a máa gba ládá rẹ̀. Kí làwọn nǹkan wọ̀nyí? Àwọn nǹkan tó pọ̀ ni, ṣùgbọ́n àmẹ́nubà mẹ́fà ní ṣókí mbẹ̀. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ náà ni pé gbogbo ìgbà tẹ̀yàn bá ń wá sí mọ́sálásí, tó bá ń tètè wá sí mọ́sálásí, tètè wá sí mọ́sálásí, Man gada, ń pé ó tètè wá sí mọ́sálásí. Òun wá sí mọ́sálásí, kìí ṣe pé mọ́sálásí wíwá arọra wa, kìí ṣe pé ká forí balẹ̀ nìkan ká padà sílé ní mọ́sálásí. Mọ́sálásí ilé tà ń lò ní. Tá bá wo mọ́sálásí nígbà yí Ànábì wa Muhammad sallam, mọ́sálásí òun ní yunifásitì tó ṣe pé láti ibẹ̀ l'Ànábì ní fọ́mí gbogbo àwọn sàhábà. Wọn ò lọ yunifásitì kan, wọn ò lọ ilé ẹ̀kọ́ kan, wọn ò lọ centre kan, kò síbi kan tó kọjá mọ́sálásí. Gbogbo nǹkan inú mọ́sálásí ni. Tí wọ́n bá ṣe nǹkan kan, inú mọ́sálásí ni. Tí wọ́n bá dárò kan, inú mọ́sálásí ni. Ẹ má jà sọ mọ́sálásí di ààyè ìforíbalẹ̀ padà sílé nìkan. Ànábì ní ẹni tó bá wá mọ́sálásí, ó wá mọ́sálásí kò ní àníyàn kan illa an yata'allama al-khayra, ó fẹ́ kọ́ dáadáa kan, ó fẹ́ gbọ́ kútúbà, àbó fẹ́ kọ́yàn ní dáadáa. Ó jókòó, òun náà pé àwọn ẹ̀tọ́, ẹ̀yin ọmọ, ẹ já pàdé mọ́sálásí, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ já pàdé mọ́sálásí. Wọ́n wá ń kọ́ra wọn lẹ́kọ̀ọ́. Ànábì jẹ́ ó yé wa pé ẹni tó bá ṣe irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ yóò gbà ládàá òní kana lahu ka ajri hajj, ládàá rẹ̀ bí ládàá tá a fẹ́ kọ fún alálàájì lákọ̀ fún wọn náà. Nítorí bẹ́ẹ̀, iṣẹ́ wà lẹ́ta lè ṣe bàbá tiẹ̀ lọ sí Mákà, tá fi profiti àsìkò yìí pé alhamdulillah, kí lèmi náà ṣe tí fi máa gba ládàá ẹni tó wà Mákà. Èkejì, albaqa'u fi dhikrillahi ba'da salati al-fajr. Bàbá kí ìrun alfajari kò ṣe, ó dá púpọ̀ káwà nù ìrántí Ọlọ́run hatta tulu'i shams, ká fi dìgbà tí òòrùn fi yọ. Ànábì jẹ́ ó yá pé tá bá kí àsùbá bù ṣe, ẹni tó bá jókòó láyé rẹ̀ tó sì wá mẹ́ tí ń ṣe ìrántí Ọlọ́run ọba pẹ̀lú náfìlà méjì, Ànábì jẹ́ ó yé wa pé òun gan ládàá ẹni tó lọ ṣe hajj òun lákọ̀ fún òun náà. Nínú tí Ànábì tún jẹ́ yíya bákan náà ni pé al-khuruju ila al-masjid al-ada al-farida ba'da tatahhur. Kẹ́yàn jáde, bó bá fẹ́ jáde lé, ó jáde pẹ̀lú ìmọ́tótó. Bó bá jáde pẹ̀lú ìmọ́tótó láti lé, tó wẹ̀ dáadáa pé tó wọ́n wẹ̀ láti lọ mọ́sálásí ni, ìfẹ́ fi lọ nìkan ju mọ́sálásí lọ, Ànábì ni ó kọ́ ládàá ẹni tó lọ ṣe hajj fún wọn náà. Inú iṣẹ́ bákan náà, ká kírun bó ṣe, ká ṣe subhanallah 33, alhamdulillah 33, Allahu akbar 33 lẹ́yìn irun. Àwọn èèyàn lọ bá Ànábì wa Muhammad sallam láwọn tálíkà ní pé tó àwọn olówó wọ́n ti kó gbogbo nǹkan lọ, wọ́n kírun bá ṣe ń kírun, wọ́n ń gbààwẹ̀ bá ṣe ń gbààwẹ̀, wọ́n tún ń yọ zàká nínú owó wọn, wọ́n lọ hajj nínú owó wọn. Kí ló kún fáwa? Ànábì ní ṣé ohun tẹ́ fẹ́ nìyẹn? Ọ̀dà yín kọ́ ẹ láwọn nǹkan mẹ́ta tẹ́ bá lè máa ṣe, ẹ̀yin náà máa gbà ládàá táwọn náà gbà. Kí lànábì ní kí wọ́n máa ṣe? Tẹ́ bá kírun kù ṣe lẹ́yìn ìrun ọ̀rọ̀ rẹ̀, gbìyànjú, mọ́kànjú, farabalẹ̀. Subhanallah 33, alhamdulillah 33, Allahu akbar 33. Èyí tá fi wá parí rẹ̀ náà ni pé gbogbo ohun tá bá máa ṣe láwọn ọjọ́ jímọ̀, ẹ jẹ́ á wá iṣẹ́ dáadáa níjọ́ jímọ̀. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní tẹ́yàn bá wẹ̀ níjọ́ jímọ̀ tó kánjú fi wá sí mọ́sálásí, ó ní mọ́sálásí, ó súnmọ́ ìmáàmù, ó gbìyànjú, ó wà ní sáfù àkọ́kọ́. Ànábì ní sọ bẹ́ẹ̀, wọ́n sámà, wọ́n gbọ́ kútúbà ìmáàmù, wọ́n lẹ́bi yúrùdì, kò ṣeré, kò tẹ fóònù, kò fi nǹkan míì fi ṣeré. Ànábì ní gbogbo ìgbésẹ̀ tí bá ń gbé, Ọlọ́run fi máa kọ ládà fún ni, gbogbo ìgbésẹ̀ tí bá ń gbé. Nítorí bẹ́ẹ̀, a bẹ̀ Ọlọ́run ọba kí Ọlọ́run ọba kó kún wa lọ́wọ́, kó fún wa ṣe pẹ̀lú wọn bá àsìkò tó kù ńlẹ̀ yìí náà, tó ṣe pé iléyá ò fi dé, káwa náà ká lè ní ládàá. Ń pé bá bá tiẹ̀ lọ sí hajj, a ní àwọn ládàá kan, kò sí ohun tá a lè ṣe tó lè dàbí hajj, ṣùgbọ́n Ọlọ́run ọba kọ ládàá kan lẹ̀ fún àwa náà. Ọlọ́run ọba kó san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san rẹ̀, kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo èròǹgbà wa, Ọlọ́run má ṣe mú ṣe fún wa, gbogbo ohun tí ẹ̀mí wa kọ̀ láburú, Ọlọ́run má ṣe lé jìnnà sí wa. Ẹ̀sìn Islam, Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn jù báyìí lọ. Ẹ̀sìn Islam, Ọlọ́run jẹ́ ó rinlẹ̀ nílùú wa jù báyìí lọ. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر أعداءك أعداء الدين. اللهم ارزقنا لذة النظر إلى وجهك الكريم. اللهم ارزقنا الفردوس الأعلى من الجنة يا الله. اللهم اجعل قرة عيني بالصلاة. اللهم اجعل كتابي في عليين، وصن لساني من العالمين. اللهم أغنني بحلالك عن حرامك. اللهم إني أعوذ بك من شر ما عملت ومن شر ما لم أعمل. اللهم ارزقنا فعل الخيرات وترك المنكرات وحب المساكين. اللهم ارزقنا حلاوة الإيمان وزينه في قلوبنا، وكره إلينا الكفر والفسوق والعصيان، واجعلنا من الراشدين. اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على طاعتك، ثبت قلوبنا على دينك. أقول قولي هذا وأستغفر الله العظيم لي ولكم من كل ذنب. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.